Ṣé ká gbà pé gbogbo ọba tí bá ti ń jẹ́ ńbàdàn báyìí, ààfin tuntun òní wọ́n ti máa ṣe ìlú?
Ah, kọ́lọ́run ọba délẹ̀ fún Dr. Victor Ọmọlólú Sówẹ̀mímọ́ Olúnlọ́yọ̀. Ẹ bá ń ṣàmì ni.
Àmín.
When he was the commissioner for local government in the old Western State under the late military governor General Adéyínká Adébáyọ̀, ó pitú méje. Dr. Olúnlọ́yọ̀ ó pitú méje, local government commissioner. Òun ló jẹ́ kí aráyé mọ̀ pé system Ìbàdàn, republican ni àwọn Gẹ̀ẹ́sì ń pè é. Ìtumọ̀ rẹ̀ ni pé a yàtọ̀ sí àwọn ìlú tó fi ṣàpèjúwe yìí nísìnyí. Kò sí àjẹwọ̀ oyè abẹ́ adínìbàdàn àjẹwọ̀.
Yóò sí ìdílé kan gbòógì.
Ah, tó bá dé lu mi, even ní England, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ pé ọba wọn tó wà ń bẹ́ẹ̀ ń sìn, King Charles the Third, kádé pẹ́ lórí ẹ̀, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ bí ìyá rẹ̀, àbí kó tiẹ̀ kọjá ìtìyà rẹ̀ lò. Windsor náà ń jẹ́ Windsor, Windsor. Ìdílé wọn nìkan ló ń jọba ń bẹ̀. So Ìbàdàn, tí o bá ti lè mú ẹ̀rí wá pé family yín Ìbàdàn ni yín, tẹ yan mọ́gàjì, onímọ̀sángbà tá bẹ̀rẹ̀ tó pé wọ́n á máa ṣàdúrà fún pé wàá gbé oyè wọlé bàbá rẹ̀. Tó bá gba the first promotion, mo ti sọ ńgbà tá bẹ̀rẹ̀ ètò yìí, wọ́n á máa ṣàdúrà fún pé ìwọ náà kájọ Ìbàdàn. Gbogbo àwọn Olúbàdàn tó ti ré kọjá lọ yẹn, including Kábíyèsí Ọlákùlẹ́yìn tó lọ láàsì, gbogbo wọn ni wọ́n rólé bàbá wọn. Wọ́n bẹ̀rẹ̀ látòrí ìgbésẹ̀ mọ́gàjì. Every Olúbàdàn was a mọ́gàjì. Ntí mo fẹ́ sọ ń sìn kò ń ṣèpè, not all mọ́gàjís will be Olúbàdàn. Òun ló fa kí kálukú máa gbé adé wọlé bàbá rẹ̀. Bí ó ṣe ń gba promotion yẹn, ilé bàbá rẹ̀ ló ń jẹ́wọ̀ sí. Tó bá tó ìràwọ̀ ẹ̀ tó bá ní yóò do Olúbàdàn, ilé bàbá rẹ̀ ni ó gbadé lọ. Ló fi fà á tí gbogbo àwọn agboolé tí wọ́n ti jọ Olúbàdàn rí, ilé bàbá wọn náà gbé lọ. Ṣùgbọ́n ayé ò dúró sójú kan. Làwọn náà wá wò pé, ah, kí aláàdé àwọn ìlú tí wọ́n tiẹ̀ tó wa rí, wọ́n mà ní ààfin. La fi kọ́ ààfin tuntun tó wíńsìn yẹn tí ń bẹ lókè Àrẹ̀mọ nìbàdàn. Ààfin tá a dẹ̀ kọ́ yẹn, àgbá yamuyamu ni. Ilẹ̀ lọ sọ́à, ó ní fire station, ó ní swimming pool, ó ní football field, ó ní police post, ó ní nǹkan tí àwọn ààfin àsìkò tí wọ́n ní.
Àwọn ní.
Ìtumọ̀ rẹ̀ ni pé olóyè tó ń gun àkàsọ̀ tó dẹ̀ ti ní àyànmọ́ pé ó máa jẹ Olúbàdàn, ibẹ̀ ni ó lọ wọ̀ sí. Ẹ̀yìn.
Gbogbo Olúbàdàn báyìí, ibi tí wọ́n ti máa ṣàkóso Ìbàdàn nu.
Ìbí wọn náà rí pé bó sọ bẹ́ẹ̀ nísìn pé bàbá Ọlákùlẹ́yìn Olúbàdàn 43rd one, ibẹ̀ ni wọ́n lọ ṣàkóso. Ibẹ̀ ni 44 tó Olúbàdàn yìí, ibẹ̀ ni ń lọ.
Ibẹ̀ wọ́n lọ báyìí.
Lágbára Ọlọ́run, 40 feet ibẹ̀ ni ó lọ, 50 ibẹ̀ ni ó lọ. Nítorí pé Ìbàdàn, we are using republican system. Orí òjòrí tó o bá ti lè bẹ̀rẹ̀ nílé bàbá rẹ ní ipò mọ́gàjì tí wọ́n sì promote ẹ̀ tó fi kàn ọ́, ààfin Olúbàdàn lọ́ọ́ lọ.
Ok, bàbá, inú mi dùn pé tá a bá ń dárúkọ àwọn tí wọ́n kàwé, tí wọ́n lajú, tí àwọn olóyìnbó ń pè ní elite, á kà yín mọ́ wọn. Ṣùgbọ́n Ẹ̀yin ni.
Ta ló kà? Mo jẹ́ kájọ kan mí lọ.
Elite ni yín. Bí a bá rí yín gbogbo ìgbà, á rí àmì àṣà Yorùbá lára yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Léè tó túmọ̀ sí pé ẹjọ́ kan lára àwọn èèyàn tó jẹ́ òpómúléró tó gbé àṣà Yorùbá ró.
Ẹ ṣé.
Àṣà yìí wá ń yìnrìn.
Ọlọ́run ní jẹ́.
Èdè yìí ó ń yìnrìn. Tá a bá wò ó nílé ẹ̀kọ́ girama, bí yóò bá wọ fásitì, àwọn èdè bíi Gẹ̀ẹ́sì, mathematics ní kàn pa láti lọ kàwé sí i. Àwọn èdè tó jẹ́ tiwa kò sínú kànpá. Ọ̀pọ̀lọpọ̀ ò lè dákọ Yorùbá sílẹ̀, èbó sì yọ̀ lẹ́nu wọn. Ìgbésẹ̀ wo lẹ tiẹ̀ ń bá wa gbé lágbọ̀n bẹ̀?
Ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn, àwọn ẹbí bàbá Daniel Olúfẹ́mi Faguwa. Wọ́n láwọn fẹ́ bẹ̀rẹ̀ foundation láti fi sọrí ògbólógbò òǹkọ̀wé yẹn. Wọ́n ní kí n wá darapọ̀ mọ́ àwọn. Mo dẹ̀ fún wọn lésì pé ẹ rọre kàn mí, èmi tẹ́ pé primary school láti ka Ògbójú Ọdẹ látọwọ́ Faguwa. Wọ́n wá ní kí n máa bọ̀, wọ́n mọ̀ lọ. Bá a ṣe ń ṣètò lọ́wọ́ yìí sìn, I am a trustee of D.O. Fagunwa Foundation. A wá ṣe every December, a máa ń rántí Fagunwa yẹn torí December náà bí wọn pẹ̀lú lecture. A wá ṣe lecture kan ní nǹkan bí ọdún 11 sẹ́yìn, University of Lagos, Yaba láti ṣètò yẹn. A máa ń pe àwọn tó ń jẹ́ ọ̀jẹ̀, tó ń mọ ìwé, tó ń lè ṣe lecture. Ẹni tá a pè lọ́dún yẹn, ọmọ Ìbàdàn ni, professor of French language, ó ń gbé ní France, ibẹ̀ ló ti ń Ló ti ń ṣiṣẹ́.
ṣiṣẹ́.
Ní ìdánilẹ́kọ̀ọ́ tó ń ṣe fún wa, wọ́n wá sọ fún wa pé èdè méjì lágbàáyé, àwọn ni wọ́n kún tán pé pérépérépéré. Wọ́n ní àwọn èdè yẹn náà dẹ̀ ní Yorùbá language and French language. Lóòótọ́, tẹ́ bá wo Yorùbá àti French, wọ́n fẹ́ràn àyẹ́sí. Ẹni tí Yorùbá bá fẹ́ pọ́nlé tán dẹ̀ mọ̀ pé àyẹ́sí tọ́ sí, wọ́n ni wọ́n máa ń lò fẹ́ nìkan o.
Wọ́n.
Wọ́n ẹ̀.
Báwa náà ṣe máa ń lo ẹ.
Wọ́n, ah, the same náà ni. Wọ́n ń pè yín tó bá fẹ́ wò pé tó fẹ́ translate English language, "They are calling you" lẹ́ máa wí, whereas English language ní respect fún ẹni dé kọ́ a sọ fún ẹni pé, "Who is calling me, he or she?"
Ọ̀ṣì.
So Yorùbá àti French ló deep tó yẹn pé ó di dandan ká gba àwọn ìjọba ilẹ̀ Yorùbá nímọ̀ràn pé kán sọ Yorùbá language di dandan dandan kíkọ́ ọmọ akẹ́kọ̀ọ́ láti primary one àbí kindergarten. A máa ṣe akọ lẹ́tà sí wọn, Yorùbá State wà yẹn. Lára nǹkan tó ní ká ṣe ni pé àwọn houses of assembly tó ń jẹ́ ti ilẹ̀ Yorùbá, kí wọ́n jọ̀ọ́ kán máa ṣe business wọn bó ṣe ẹ̀kan láàrin ọ̀sẹ̀ léde Yorùbá.
Yorùbá.
Kán dẹ̀ jọ̀ọ́ kán máa wọṣọ wa. Àwọn kan wọ́n tiẹ̀ ní pé ẹ má kọ́ sí Lagos State, ẹ má kọ́, wọn ò ní dáhùn. Àní ẹ̀jẹ̀ akọ o. Ó yà wá lẹ́nu, Lagos State ló kọ́kọ́ gba kínní yẹn wọlé. Wọ́n tún wá fi kún pé any student of either private or public school in Lagos State tí ò bá ti gbọ́ Yorùbá, tí ò dẹ̀ yege nínú ìdánwò, kò ní gba promotion. Wọ́n ló bí wípé ìgbésẹ̀ wo là ń gbé?
Ẹgbẹ́.
Ẹ ó nu ara rẹ̀ nu. Mo dẹ̀ mọ̀ pé àwọn houses of assembly, mo rò pé tọ̀yọ́ náà wọ́n tiẹ̀ ti darapọ̀ tipẹ́ tí wọ́n ń sọ Yorùbá, tó ń dẹ̀ ń wọṣọ wa. Áfíríkà nìkan ọ̀ ẹ jẹ́ n wálé yóò, Nàìjíríà nìkan láti fi èdè elédè kọ́ àwọn ọmọ ní school. Go to China, Chinese ni wọ́n fi ń kọ́ wọn. Japan ní gẹ́gẹ́ bí wọn náà ti sọ́nsìn tí gbogbo àdẹ̀mọ̀ pé òótọ́ ni wọ́n ní a pass in English language is compulsory.
Compulsory.
Èmi ò wá tí ì gbọ́ pé England tí ó ní English, mi ì gbọ́ pé ó sọ fún wọn bẹ̀ pé if you don't understand Yoruba language, you are not going to live. Mi tí ì gbọ́ rí. Bóyá lọ́ndẹ̀ lè ó máa wá sáyé o, torí ntọ́lọ́n bá fẹ́, kò sẹ́dá tó lè dá dúró o.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò tó káwa náà yẹra wa wò. Àwọn tó máa ń ṣe chairman wedding reception in particular, àwọn aráalé mi àtàwọn tó ń súnmọ́ mi, wọ́n máa ń sọ fún wọn pé ẹ má jẹ́ kí olóyè súnmọ́ high table, ẹ má jẹ́ kí olóyè súnmọ́ high table.
Kí ló dé?
Ah, ó ṣe wedding reception in particular.
Wàá rí the so called chairman.
Tí o máa ṣe ìbò.
Nígbà táwọn MC bá ní náà kíní kan chairman wàá gbọ́ the latest couple in the world, àwọn ọmọ ọlọ́mọ tó ń bẹ̀rẹ̀ gbèsè ayé ìyàwó náà ló ń bá wí yẹn.
Ayé tiwọn.
Distinguished audience, ẹ jọ̀ọ́, ẹ má bínú, Yorùbá mi, èmi kọ́ o. Yorùbá mi ò dán mọ́ránmọ́rán tó yẹn, so I be mixing it. Wọ́n máa wá ẹ̀ pé ẹ wá ṣèbó yín náà ká gbọ́. First Nobel laureate in Africa, Professor Wọlé Ṣóyínká GCON, ó gbọ́ Yorùbá ju ara kéńtà lọ.
Súnmọ́dọ̀ wọn náà.
Ìlú wọn nù. Late Professor Akínwùmí Ìṣọ̀lá, ah, tọ́ba ní ọ̀jọ̀gbọ́n.
Agbẹ́dẹ́gbẹ́yọ̀.
Both English and Yorùbá.
French.
Ah, àti French. Ẹ ṣe èwo wá ní tí ètí mo fi ṣàpèjúwe yẹn ni o. Kò mi ì dárúkọ ẹnikẹ́ni o. Èwo wá ní tí bàbá alága tó ń sọ fún àwọn pé, "Ladies and gentlemen, ẹ má bínú, Yorùbá mi is not all that come." Ẹ wá sọ English yìí náà ká gbọ́.